His picture on your fucking page. Àwọn wèrè wo tẹ̀lé wọ́n ṣe ń follow Naira Marley yìí náà? Ṣé orí yín gbálẹ̀ ni? You put his picture on your fucking page and you call him your fucking brother. That's a fucking lie. Naira Marley, I'm talking to you. I don't care all that you say, you gangster shit, you've been to prison 124. Oh, tí wọ Kirikiri ni. Ó bá wọ Kirikiri ò ní fẹ́ wọ ọbẹ̀ mọ́. Oh, tí wọ ìwọ̀n gidi. Yeah, been to ṣé cell lẹ́ ń pe cell London yìí tẹ̀ ń gbádùn tó jẹ́ pé ẹ ti máa sọ cell tẹ́ fẹ́ lọ lẹ́nìí èwo lẹ́ni kẹ́ tún lọ lọ́la. Ẹ gbádùn bẹ́ẹ̀ máa bọ́ ń bí ìbá ẹ̀kọ́ wa lọ bí kò mọ bó ṣe ń lọ. Wàá gbélé gbọ́. What did you do? He's your brother. It's your own words ni o. Naira Marley, your own words, your own words with your own mouth. You said he's your brother, so what did you do? They harassed him, they bullied him. He kept. Ẹ̀gbọ́n Sam Larry. Torí àgbàyà ni ẹ́, mi ní kankan tí mo fẹ́ pè é ju àgbàyà lọ. I saw your video. You said, ah, Baba Jabi Kakuko, you don't have anything to do with it. You don't have anything to do with his death. Okay. We hear you don't have anything to do with his death. Okay, but all the bullying that you gave this boy, that you made him develop hypertension. At a young age, he developed hypertension. He was traumatized. At least we did not see anyone. We saw what you did this year. Tó bá jẹ́ pé kan wọ́n yẹ pé ẹ ti níjà tipẹ́tipẹ́. Let's assume that àwọn yẹn tipẹ́tipẹ́. The ones we saw this year, a few months ago, you still went to meet them on location. You said kò ní kúrò bí báyìí. Kò ní kúrò bí báyìí. That means you want to kill him. Àbí ọmọ Yorùbá ṣáà ní wájú àjọ sọ Yorùbá. Kò ní kúrò bí báyìí. That means you want to kill him. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa sà? Because ẹ bímọ tí yín, Sam Larry. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa? We want to know. Ẹ ṣàlàyé fún wa. At least let us know exactly what he did wrong. Ah, ó máa ó bú mi ni. Ah, ó ṣe báyìí fún mi ni. Ẹ come and explain yourself o. So ká kúkú mọ̀ pé okay, o ó deserve ikú tòótọ́. What did he do? Did he molest your daughter? Did he sleep with your girlfriend? Did he kill your, kí ló ṣe tó pààyàn ní kí ni àṣà ni tó ṣe? Let us know what did he do. We must know what he did wrong. So it's not about you coming and say, ah, ẹ ní kọ́ ọmọ pa, ah, ìgbà míì wà kò dìgbà tó bá gbé ọ̀bẹ síyàn lọ́rùn lọ́pààyàn o. Kò dìgbà tó bá gbé ọ̀bẹ tó ṣe báyìí fún yàn lèèyàn kú o. Ẹ pa bọ̀bọ́ yẹn sáyé. Ẹni kọ́ ló máa jíṣẹ́ ní ọ̀run. Ẹ dẹ̀ bímọ tiyín. Ah, gbogbo ẹ̀yin abiyamọ ayé o. Ẹ ti ṣe tipẹ́ ẹ̀yin rí lè ṣègbè wàláì. Bóyá kẹ̀kẹ́ yá pa èmi náà kí n máa lọ torí mi ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí máa níyànjú, a gbọ́dọ̀ mọ̀.
Why you come dákẹ́ now? Iyabo Ojo, why you come dákẹ́? We no come see you again now. Since you people were begging Papa Mohbad that he should not talk about the blood, he should not talk about this one, they should forget somebody's child. They should just forget. Not be pikin wey dey craze for six for road, where they go say, ah, you don fair the craze now, and make they just leave am. A whole superstar. Una dey beg the man for inside belle. Una go dey beg him mama. At the end of the story, you are saying that you leave the case, and now you don leave the case.
What did he do? Abi people will not say, because before you know now you say, Ìyá Ìyábọ̀, ọmọ àlè Yorùbá ni kíní kan. Yorùbá ẹgbẹ́ yín lẹ pa o. Torí bó bá ṣe pé ẹ̀yin gbogbo lẹ dúnbù ẹ̀, àìní ìfẹ́ pa tẹ̀mí tẹ̀mí torí ọ̀bọ̀ yẹn ọmọ yẹn ń pariwo ni. Wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ ẹ wo bà tó dé tó sáré dìde ní ọmọ inú ẹ̀.
Guys, do you know what happened here? Iyabo said even though they are not the one that just buy him, buy Mohbad, maybe chop his neck, something like that. They use the bully to bully him to buy. And this was the first video they were throwing out, that Wunmi was throwing out that they have kpied him, oh, come and take your video. Everybody was just believing maybe something by Mohbad inside the, that is, it was the Naira Marley or Sam Larry that went into the house to go and kpai Mohbad. Not knowing that it was inside the house they were looking for somebody they want to put the something on. You understand? Did you hear what she said there? Even though you are not the one that kpai truly, That is, you people are not the one that buy him physically, but you people bully him to buy. Yes, they bully Mohbad. What by Mohbad inside the house? Why is she trying to hide it? Later, she now came out inside last month, the last 2 months, October, and said Mohbad buy inside the house, not outside the house, something like that. Guys, just listen.
Sam Larry, Sam Larry òfò, Sam Larry òṣì, Sam Larry ìbànújẹ́. Ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀. Ó jókòó, ó bímọ tiẹ̀.
Please power tap if you're on TikTok. Please power tap. Help us to share this video. Let me take it a little bit back so that people will understand.
Ó fi àbò bo àwọn ọmọ tiẹ̀. Ó dẹ̀ mú ọmọ lọ́mọ. Ó dẹ̀ ṣe báṣubàṣu. Ayé ọlọ́wà ṣe ayé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, ó máa jáde.
No, that one na definitely God must do Sam Larry anyhow.
Follow Naira Marley iná. Ṣé orí yín gbálẹ̀? Wọ́n fẹ́ ẹ̀wọ̀n gbà tó dé tó sáré dìde ní ọmọ inú ẹ̀. Ẹ̀ Sam Larry, Sam Larry òfò, Sam Larry òṣì, Sam Larry ìbànújẹ́. Ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀. Ó jókòó, ó bímọ tiẹ̀. Ó fi àbò bo àwọn ọmọ tiẹ̀. Ó dẹ̀ mú ọmọ lọ́mọ. Ó dẹ̀ ṣe báṣubàṣu. Ayé ọlọ́wà ṣe ayé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, ó máa jáde sí tó ṣe. Àwọn abiyamọ fẹ́ mọ̀. A fẹ́ mọ̀ abiyamọ, a fẹ́ mọ ohun tó ṣe tó fi jókòó, tó fi wọ̀ pé ìwọ Sam Larry, ìwọ ọmọ ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lépa, ó ń lépa, ó ń lépa nítorí pé ó lé àwọn bàbá ìsàlẹ̀ lẹ́yìn. Ta ni bàbá ẹ̀ tó nínú? Dárúkọ wọn. Kò sí ẹni tó lọ́wọ́ ò lè mú, kò lè sí ẹni tó lọ́wọ́ ò lè pa. Ṣé ọ̀gá wà ní ayé tó ní kú ni? Kò sí ẹni tó ní kú. Gbogbo alájẹ kó gbèsè. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀fọ́, mo lè sùn lọ́la kí n má jí mọ́. Ayé asán. Ṣùgbọ́n ta ló fẹ́ kí inú ọmọ jó òun? Sam Larry, ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lé kiri, ó dẹ̀ tún bẹ́ẹ̀, ó tún lo bọ̀dá sára, ẹ̀gbọ́n sára. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó lè bàjẹ́ wọ̀ ló pa tòótọ́, bó tó pa ọmọ yẹn sáyé torí ó gbé lẹ́mìí gbóná, ẹ̀rù ń bà gbogbo ẹ̀ ló rojọ́ fún. Ó rojọ́ fọkọ mi náà, gbogbo ẹ̀ ló rojọ́ fún. Kí ló ṣe fún ẹ? Okay, let's say that it's not Naira Marley that sent him. Come and what did
Okay, you hear? She said Mohbad even complained to her whole husband, that is, or her fiance or husband or ọkọ of her youth, abi of her old age. This one her old age now, but maybe ọkọ of her youth. You people did not even help him out when he was complaining to you, when your uncle of your old age took him to UK. You did not help him out. You understand?
Sister Best.
Epa like that. So you did not help him out. At the end of the story, look at what you are not saying now. Okay, even though it's not Sam Larry that bite him, even though it's not Sam Larry that bite him, but take a look at the story. But you know that it's not Sam Larry that bite him, but you people wanted to put it on Sam Larry. What happens to Mohbad inside that house?
What did he do? At least there will be something that he has done wrong.
Drama. Drama queen.
I'm still going to call the names of the people that are going to be involved in this case. As I'm calling your names, know that my foundation, ah, Ọlọ́run ó ṣé o. Ọlọ́run ó ṣé tó jẹ́ kí n ní foundation yìí o. Know that they will be writing you people one by one. When I'm now done with you people, bá ṣe mo ṣe bẹ́ ṣe gbà á ní Amẹ́ríkà, gbogbo embassy, gbogbo wọn, wọ́n máa gbà lẹ́yìn kankan, kò sí nǹkan tẹ́tẹ́ fi mí ṣe wọ́n. Mo ṣe wáyé, mo ti dẹran yín, ẹ pa mí. Mo ti dẹran yín. Ẹ fún mi jẹ, ṣùgbọ́n náà fún yín lẹ́ran ilé ìṣá. Ó máa há iná fún báyìí. Bẹ́ẹ̀ bá pa mí tán wà láì. Ọlọ́run ọba mọ̀ pé mo máa dúró sáàrin báyìí ni màá ní Ọlọ́run, hell I no go, heaven I no go. Kò bá jẹ́ 20 ọdún lẹ tó kù ẹ̀ bọ̀ wá bá mi, a tún máa continue ní adúta continua Victoria certain. Ẹ lè máa kó àwọn ọmọ wa, ẹ lè máa kó wọn ní ẹ̀mí jẹ, ẹ lè máa kó wọn lọ́kàn jẹ. You cannot. It's not possible. And you people that are blaming Zino, I cannot blame Zino. Mélòó ni Zino? Mélòó lẹ ra ẹ̀? Nígbà tó ní kan tó ń fi kejì òun ṣé kí lẹ fẹ́ kó ṣe ọmọ lọ́mọ?
Mohbad sì lára ju Zino. Ṣé Zino yẹn kí lẹ fẹ́ kọ́ fi Zino ṣe? Ẹgbẹ́ tó máa fi nà ẹyọ kan nìyẹn, ó máa kan nì. Ẹ wá ní kó má support, kó má ṣe, kó má ṣe. Ẹ fẹ́ pọmọ lọ́mọ ni. Ẹ rí pé ìyá àti bàbá ẹ̀gbọ́n jókòó sẹ́gbẹ́ ẹ̀ ní ẹ̀rí bóyá ṣe ni kó lè bá wọn sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kọ́mọ lọ́mọ ṣe? Kó jáde kó ní òun fẹ́, ẹ fẹ́ kó kú ni. Ṣe ẹ̀ ń wá ẹ̀mẹ̀ mi. Oh, Ìyábọ̀, ẹ jẹ́ ń padà, jẹ́ ń padà, jẹ́ ń padà, jẹ́ ń padà. Naira Marley, back to you, sir. You said he's your brother.
Please, if you're on TikTok, power tap, please. Share the live video, power tap. Please keep tapping, guys. Tap the screen.
What did you do? When they were harassing him, beating him, doing a lot of things for him, what did you do? Is it by force to be ordered? The promoters àti ẹ̀yin promoters tẹ wá bí by musical promoters, ẹ jọ̀ọ́, please, is it a must that when somebody leaves your record label, his career and his life must end? Please, ẹ jẹ́ ká mọ̀, ṣé cult lẹ̀ ń ṣe? Ká kúkú mọ̀ ọ́ tá à ń jó sí. Ká mọ̀ ọ́ tá à ń waste owó wa máa lọ ṣóò sí. Ṣé cult lẹ dálẹ̀ ni? Ṣebí school lọ sí ṣe cult? Àbẹ̀wò ní cult tẹ̀gbẹ́ wọ industry? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, bọ́mọ́ bá kúrò lọ́dọ̀ yìí káyé ẹ̀ bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ jẹ́ ká béèrè question yẹn, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Máa mú gbogbo ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Ṣáà mo ń gbọ́ra mi padà, má bínú. Mo ń gbọ́ra mi padà. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Let us know one by one. That a boy cannot live in peace because he left you people. Àgbàyà Sam Larry àbí Sam kí ló ń pè ní sá. You say no be you kill am, we hear you, we accept. But wetin the boy do wey dey beat am up and down? Wey be say we don see you too for video, no be one, no be two. Wey you dey beat am, wey you dey beg you, we stop say you no even wan make e comot there alive. Tell us wetin the boy do you, make we for know. We need to know. My governor, on this Sam Larry's matter, I know he's close to you. I've seen you on his pictures. Ọba Elegushi, I know he's close to you. I have seen you and their pictures together. Ẹ jáde kẹ́ bá wa bí Sam Larry kó jáde. Ẹ má sọ pé ẹ mọ̀ Sam Larry sà. Kábíyèsí. Ẹ má sọ bẹ́ẹ̀. Kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún. Tó ní wò ṣùṣù tó ní pé ọmọ yẹn fẹ́ ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa abiyamọ ayé a fẹ́ mọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Màá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá. Ẹ lè tèmi ṣe kákan. Mo ti dé gungun mọ́ yín lọ́rùn. Àlọ́ kú mi sẹ́yìn lẹ ní ọjọ́ tó bá wù yẹn pa mí dànù, kò sí wàhálà. Ọjọ́ kan lèèyàn máa kú. Ọlọ́run ṣe àwọn ọmọ mi wọ́n strong. Kò sí wàhálà. Tó bá wù kẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ bá pa mí, ẹ̀ lè pa soul mi. If you kill me, you can't kill my soul. You people should know that. If you kill me, you cannot kill my soul. And I am coming to the system that has failed all these young boys. I am coming for you. The system that has failed these young boys. And I will take it from the top. I won't start from the bottom. I won't start from the bottom.
Wọ́n ti mọ́lé. Wọ́n ti mọ́lé.
Kí ló ṣe? What did he do? Okay. What did he do? What did he do? A fẹ́ mọ̀. Kí ló ń porúkọ àgbàyà yẹn náà? Sam Larry, this is for you o. Kí ló ṣẹlẹ̀ táwọn boys ń lé kiri? Ó máa ní nǹkan tó ṣe náà. Tẹ́ bá lè pé òkè ẹ fẹ́ báyàn wí. Ó máa ní ohun tó ṣe tẹ́ ṣe fẹ́ fi bá wí.
Naira Marley, you wrote, oh, he deserves kí ló kọ iná. He deserves a befitting burial and justice. Ah, God bless you. Naira Marley, he deserves a befitting burial. Let's leave that aside. We will bury him. And justice, and that justice starts with you. Naira Marley, that justice starts with you. You need to be responsible for his son's upkeep, life, through his music that he did when he was alive. And that means you must pay that boy his royalty. You must do the needful. You must release his catalogs to him. Justice will start with you, Naira. Justice will start with you. It will start with you. Okay, maybe this is another person that you are talking about. Can you come and explain? Because they've tagged this to you. Mr. Larry. Mo tẹ̀ fi Mr. C. Ìyábọ̀ gan too nice. They tag this to you. All case must be, ó ti gbé sí mọ́ṣúárì, all case must be settled. No, kí ló sọ náà ní ẹgbọ́n náà? Ó ti wọ mọ́ṣúárì, ó ti gbé sí. All station settlement, no case, whatever. Okay. Please, maybe somebody else you are talking about. You come and tell us either it is not your voice or it's somebody else. Ẹ jẹ́ ká mọ̀. Ká mọ̀ bóyá ẹlòmíì wà tó ń jẹ́ Sam Larry. Okay, Sammy, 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 Ọlọ́run, Sammy, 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 Ọlọ́run, Sammy, Sammy. We want to know what happened. Kí ló ṣẹlẹ̀? What did he do?
Oh, you guys can see now. I'm just working hotel. My guy just left now. The chandelier, what's it called? Madam Sam Larry now. My phone is with them. You understand? But I'm not worried. I'm not worried. Acting alone. Finishing, but you see what's going on here?
Yeah, Mohbad ò padà rí finishing yẹn ṣe bọ̀tọ́ náà wà.
You don't do wetin you wan do. No. You don do. Shebi na the beef be that.
You see what I'm like, the two of us, see?
Ah, Sam Larry oní bàbá jàbí ká kú kọ́ ká kú ló ṣe fọwọ́ yìí ká kú kò dẹ̀ ní kúlù fún ẹ.
Jésù ẹ gbà mí o. Ọlọ́run ẹ gbà mí o.
Ah, ah, ó dẹ̀ bí tiẹ̀, ó dẹ̀ bí tiẹ̀, ó dẹ̀ bí tiẹ̀, ó bí tiẹ̀ Naira Marley, ó bí tiẹ̀ Sam Larry.
Jésù ẹ gbà mí o.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí kú ọmọ yìí, ẹ máa bí sí yín, ẹ máa bímọ, ẹ máa lọ́mọ láyè, ẹ máa bímọ. Ah, Ọlọ́run, Ọlọ́run, oh.
Jésù ẹ gbà mí o. Ọlọ́run ẹ gbà mí o.
Ara yín lè ṣe báyìí o. Èmi ò ṣe àṣọ ọmọ Ìgbò báyìí. Èmi ò ṣe àṣà Haúsá, kò ṣáà ṣe ìlú kan. Ṣebí Yorùbá ní tí náà ni.
Never. Never. I'm in Ijado Estate.
Ah, ní àwọn ọmọ tó ń look up to you.
I'm in
Ní ọmọ tó jí láàárọ̀ tí náà máa dùn pé à Naira Marley fẹ́ sign mi, ayé mi ti dà, tí kò mọ̀ pé ó ń padà lọ gba bànújẹ́, ó ń padà lọ gba ikú, ó ń padà lọ gba ìrònú, ó ń padà lọ gba ẹ̀rù bíbà. Tó máa wo Sam Larry pé ah, àwọn ọ̀gá mi, àwọn ẹ̀gbọ́n mi rèé, kí lọmọ yóò bá ṣe? Kí ni kò bá ṣe? Kí ni kò bá ṣe? Tẹ wá mú tẹ̀tẹ̀ pa. At least bí wọn bá tiẹ̀ ṣe lẹ́ẹ̀kínní tó mú tó bá wí lẹ́ẹ̀kínní, ṣé yóò tó ni? Tí o bá ṣe, ẹ má sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ ẹ jọ Ọlọ́run, ẹ̀ ń ṣe Ọlọ́run. Ọ́ ẹ ń ṣe Ọlọ́run. Ìkọ̀kọ̀ ni ẹ máa kú. Ẹ̀ ń ṣe Ọlọ́run. Ẹ jẹ́ máa sọ òótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá. Yorùbá ó mọ yín lára jù. Tẹ́ bá ti wà nípò agbára báyìí, bí pé kẹ́ máa lalẹ̀, kẹ́ máa falẹ̀, kí ló dé? Ẹ gbàgbé pé ọjọ́ kan ní gbogbo yín náà máa kú ni. Ṣé ọ̀kan wà láyé tó ní kú ṣá? Ṣé ọ̀kan wà nílé ayé yìí tó ní kú? Ẹ múlé ayé, ẹ dẹ̀ dorí kodò báyìí, ẹ dẹ̀ múlé ayé, ẹ dẹ̀ bàjẹ́.
Nítorí pé wà nípò agbára. Ó gbàgbé pé ọjọ́ kan ọjọ́ kan sá, ó máa fi kú sílẹ̀. Ó máa kú, mo máa kú, àjọ máa kú, kò sẹ́ni tó ní kú. Ẹ yé máa bẹ̀rù kú, kò sẹ́ni tó ní kú. Bọ́bá jẹ́ mi tèmi náà ṣe bá yé ìbọn wọ́, kò sẹ́ni tó ní kú. Kò sí. Ẹ̀yin òbí, you have a lot to do with your children o. Parents, you need to pay attention to your children. And you need to teach them to stand up for themselves. And you have to stand up for them. I know we have a system that has failed us. And I'm coming to that system. Because I'm a Amúlẹ̀yọ kankan. I'm a Amúlẹ̀yọ kankan.
You know what? Please help me if I die. What? Amalia me, Amalia me. So I don't know these people have been hating on me. They have been doing bad things on me. I went mad into it because of this issue.
Ẹ wo bó ṣe mí.
Everybody know.
Ẹ wo bó ṣe mí, báwo ni kò ṣe ní ní hypertension? Ṣé ẹ mọ̀ pé hypertension ń pààyàn ni? Ṣé ẹ mọ̀ pé hypertension ń pààyàn ni? Ṣé ẹ mọ̀ ni? Kí ló ṣe tó ní BP? Yeah, tó ní BP, ó lè fail at any time, any fucking time, ó lè fail. Ọlọ́run àgbà yín ṣé wá gbọ́ ọmọ ẹ jáde wá ló cardiac arrest tí yín bá yín nìyẹn. Torí ẹni bá ní BP, ó lè kú at any time. Ọmọ kékeré, ọmọ 27, kí ló dé? Ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀ yín? Naira Marley, ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣáà ti rí bóyá ṣe Mohbad. Things on me. I went mad into it. She's there too, Cynthia. Cynthia ni ó máa bẹ. Hospital lọ. Àwùjọ hospital, yeah. I'm going to the
Ẹ wo bó ṣe ń wí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Tó lè máa ṣèyàn báyìí every day, 1 minute, 2 seconds, 3 seconds, kí ló ṣe ló dé?
Mi ò fẹ́ kú o. Mo àti kọ́kọ́ látẹ̀kọ̀ fún o fẹ́ ṣe. Ee, má pa o, tó bá pa láti ìjọ yẹn kò tó bá pa ọ bẹ́ẹ̀.
Ọmọ yóò fẹ́ kú. Ó dẹ̀ bẹ̀ mí. Ó dẹ̀ sọ, ó dẹ̀ bẹ̀ wá.
Mi ò fẹ́ kú o. Mo àti kọ́kọ́ látẹ̀kọ̀ fún o fẹ́ ṣe. Ee, má pa o, tó bá pa láti ìjọ yẹn kò tó bá pa ọ bẹ́ẹ̀. Gbogbo ayé mọ̀. Pé wá yá mi dìde, àyà máa ń forúkọ sí tó bá mú fún yẹn dẹ.
Ẹ jẹ́ kó mọ̀ yìí, ẹ jẹ́ kó he was already, ẹ wá ní kó má ya wèrè, báwo ni o ṣe ní ya wèrè? No, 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 tell me, you guys said this guy should not have mental health. How will he not have mental health? No, no, seriously. You work here, you do this, bah, you do this, bah, break it today, break neck tomorrow, beat it tomorrow. How will he not have mental health? He will be paranoid. He will have PTSD. He will definitely have a lot of things going on in his head. Ọlọ́run ní jẹ́ kẹ́ pàdé wàhálà. Wàhálà tó ń gbéyàn mì lódindi. Ọ̀bọ yìí, ọmọ yìí ti kú tipẹ́. Ẹ ti pa sáyé tipẹ́tipẹ́. Ó kàn try ni. Ó bá ikú fà á. Ó pè ó bá ikú fà á. Ṣùgbọ́n ṣe rí i pé even in his death, nobody is having peace. It shows you how strong this boy fought to live. And nobody heard him. Because you people that were supposed to protect him and be there for him and stand by him, you're the same people who kept. No. Ọ̀rọ̀ yóò kí sọ̀rọ̀ ẹkún. Mo ń bọ̀ o, we're taking it there.
Dáadáa, wọ́n máa fún mi ní ìbọn mu.
Ibi tí mo lọ next again.
Bí kò mú mi yẹn, ìyẹn ní bọ́tù ẹ̀ta ló wà, ókè. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú wọn o.
Ìwọ nìkan.
Wà láì tàbí ògùn Ọlọ́run tó dá mi rí mi, mi ní parọ́. Mo máa ń fọkàn sọ́yà lọ́bi ṣe wà fún mi. Ìgbà tí wọ́n dá mi, wọ́n wá ní pé àyè.
Oga NDLEA, sir, this is to you. You guys released a statement that none of your boys arrested Mohbad. Meanwhile, I remember there was a video that circulated Where they had some men wearing the NDLEA uniform. We need you to use your good office to fish out those, at least their videos. I'm sure. Abi, are they not videos? They are videos. I've seen the video. Somebody should send it to me, please. The video. The video. We're going to send it to them. Those guys in the video, if you say they are not your boys, we need to fish out. You need to help us fish out who those boys are or those men are, because they cannot be wearing your uniform and going and be arresting our young ones and be threatening their life. And they gave him a substance to drink. And even his mother said that after that substance, he started forgetting things. So we need to know who those ones are. You need to go out there, fish those guys out. Let us see. We don't want to hear audio. This one is, see, this is an open case, sir. And we would appreciate if you treat this case as an open case. You're saying your staff never arrested him. Okay, but there's a video to prove that he was actually arrested. So we need those people that wore those uniforms. We need them to be brought to justice, to find out who they are, who they worked for. Because if you say they are not your staff, then they must belong to somebody, and find out exactly what they gave this boy to drink. Because there's a video evidence. He made videos evidence down for you people, so you don't need any more evidence. To find out what actually happened. And sir, please, it will be a slap on every single person that is fighting for this cause, that you people should remain and claim Naira Marley to be an ambassador. We need that thing revoked. We do. You need to take that ambassadorship away because it is an insult to your office. The same office that fights against drugs cannot be making someone who takes drugs ambassador, sir. It has to be revoked. Nigeria is not a joke, sir. So please, they should not make it a joke. Come. Ọ̀rọ̀ pọ̀ o. Ẹ ní bínú ni. And this video, kọ́ máa bá mi send ẹ̀ lọ sáwọn tó nídìí. I've played all this one. So now I want to go back. Ń bọ̀. I'm coming. I'm coming. Okay. Now, the police. Mohbad wrote a petition against Sam Larry. And I heard that you people said because they called him, Sam Larry came, he did not come. I don't know whether that information is right, but that's what I read. Sam Larry came, he did not come. Because of that, you guys did not do an investigation. Sir, that is very wrong, sir. Hello? You don't need him to be there, sir. Because you, of all people, should know that he's scared of his life. If his lawyer had written a petition, you guys can have a phone conversation with him. If he's scared to come to you people, you can have a Zoom meeting with him. You can have a video call with him. Because his life is in danger. So you should not expect him to come because I'm ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe máa ń jẹ. You should have taken up the case irrespective of whether he came or he did not come. His lawyer was enough. He had written and he was representing him. Tó bá di court case, á yọjú náà. Why didn't you guys take this case straight to court so that he can go to the court and see if he can get justice or restraining order? Why? So on this note, I am coming, sir. On this note, oh, let me start. Mo kọ́lẹ̀ ní, ẹ má bínú, ẹ má bá mi gbà bẹ́ẹ̀ yẹn. The governor of Lagos State, Governor Sanwo-Olu, Commissioner of Justice, Attorney General of Lagos State, Lawal Pedro SAN, Commissioner for Youth and Social Development. I need you people for this.
I demand and we ask for the coroner inquest to the death of Mohbad. Meaning that you need to set up a panel and do a proper investigation on his death. Let me repeat that again. Governor of Lagos State, sir, Sanwo-Olu. Commissioner of Justice Attorney General of Lagos, Lawal Pedro SAN. Mo korúkọ yín lẹ̀ kí n má bàa mix it up. Commissioner for Youth in Social Development. We need you, sir. We need you. We demand for the coroner inquest to the death of Mohbad. With this saying, my humble foundation will be sending a letter to your office, sir, in respect to this, sir. Because our foundation wants justice. And for justice to happen, we will need this. So when you get this letter on Monday, sirs, note that we need you to please help us treat this with utmost respect and emergency. We need you to do this, sir, please. Because we have to respect the dead. This boy wants justice. He has cried for justice. We could not save him when he was alive. We need to save him even in death so that his soul can find peace and he can rest. Thank you, sir. Naira Marley, our foundation is going to write you a letter because we need you to deliver payment of all his royalties with you. And you need to dissolve whatever contract that you have with him because he's dead. But before you do that, we need you to disclose, we need a disclosure of his music agreement with you. Look, I'm coming again. Naira Marley, or the Marlians record, I don't know what you call your record label. We will write to you. We need payment of his royalties with you. And we need a disclosure of his musical or music agreement with you. And then you can close the contract. But we need that from you. So you're going to be hearing from us. Okay. Commissioner of Police, Lagos State, CP Idowu. Commissioner of Police, Lagos State, CP Idowu, sir. We need you, sir. Chairman, Police Service Commissioner, Mr. Solomon Arase, I don't know if I got that right, because mo wá orúkọ yín jáde ní, sir. We need you, sir. We need you people to question the AIG of Alagbon that failed to take up the investigation of Mohbad at the time the petition was written. Because they did not need that boy to come. He was scared. Did they provide protection? Did they promise him protection? Did they get to his lawyer? Did they try to do a phone conversation with him? Did they call for a Zoom meeting? Did they do a video call with him? We need to know. So he needs to be questioned. Yes, sir. And you will get a letter from my foundation in that respect, sir. I said it before and I'm saying it again. Please, anybody má pè mí kó fi mí sílẹ̀ for now. Nobody should call me. NDLEA, sir. Like I said, you have to help us reveal the identity of those people that came to arrest that guy and gave him a concussion to drink.
If you're saying they are not your people, all well and good. But please use your office and your power to fish out who those people are through the videos that was recorded about them and use it to find them and bring them to book. And they should come and explain to us who they really are. And also, sir, we do not understand when someone has said that we should be thanking God that he's not a serial killer and smokes weed. And there's been evidence of drug usage and all that. And I don't think he has stopped. That you people now decide that that is the one person you want to make an ambassador. We need to know, did he give his life to Christ? Or did he turn around and become, I don't understand, a faithful Muslim? And has he forgone smoking and taking drugs and all those things? Like, has he, I mean, there has to be something that must have happened for you to now say, ah, this guy has lived this life before, he's no longer living this life, that is why he's an ambassador. Please, we need to know. Ẹ kàn má máa gbé nǹkan kẹ́kọ̀ọ́ máa gbé wá láyà bẹ́ẹ̀ yẹn. Thank you, sir. Our honorable sir, the Police Service Commission, sir, you need to investigate the AIG of Alagbon and even the IPO. Ṣé IPO ló ń pè wọ́n? There has to be a proper investigation. We are sending a letter to that effect. We are not just saying this on social media. We are saying it so that it can be out there, and then we're going to send a letter in that respect. But we need to say it first. Our foundation will do the needful with the help of our lawyer. Send the text to me. Send the text. I'll read it. Send it on my iPhone. I'll read it. The Public Complaints Commissioner should set up a panel to investigate the issue. The Public Complainants Commission should set up a panel to investigate the issues. Now, all this thing I'm reading are things that are going to be in the letter that my foundation is going to be sending out. So I'm reading it publicly so people can know what we are sending out, right? Thank you. The Speaker of the Lagos State House of Assembly should set up a committee to unveil, I've said it, how hoodlums uses royal fathers, policemen, and politicians, political fathers to intimidate and harass citizens. Lagos has to be safe for all of us. I will read that one again. The Speaker of Lagos State House, the Speaker of Lagos State House of Assembly should set up a committee to well, English yẹn pọ̀ fún mi, ẹ jẹ́ n sọ èyí tí ó máa yé yín tó máa yé mi náà. They should set up a committee tó máa expose àwọn hoodlums yìí. Òun ni àwọn Naira, Sam Larry àbí kí ló ń jẹ́? Dà wọ́n máa sọ pé torí bàbá àwọn ló nílẹ̀. Èèyàn àwọn ni bàbá àwọn that will be using the royal fathers, policemen, political fathers to intimidate and harass citizens and our young ones. We need to understand these things. Story of how Naira Marley ruined another glory named Aderoju Matthew, DJ Splash, from the street of Ikotun. Ah, I've not read this one. You know I just got back. Ìmí tún wà. DJ Splash. Kí ló ṣe é, ṣó ti kú ni? Iramad, níbo? Ah, okay, case Naira Marley di méjì ni. Okay. So, okay. My lawyers are watching me. Please, I need you to also include this DJ Splash into the letters that we'll be sending out to all the necessary authorities. Yes, we heard he ran mad, and we heard his mother, abi, came out to talk about it, and the boy needs medical help. So we also need to look into him, and I need you to please, you're watching me right now, I know, to include that in the letter that we are sending out. Yeah, all right. Now, on Wednesday, because on Wednesday, either Tuesday Or Wednesday. I will announce it. So we are sending the letter on Monday. And to buttress our point. I wish I can say this in Yoruba, but I want everybody to hear this. Tuesday or Wednesday, we're sending the letter out on Monday to all the respectable offices, and we're sending it also to international bodies. And to buttress this letter, we are going to be visiting your office, sir. We'll make announcement to that. Either Tuesday or Wednesday, we are coming there. We are not coming to fight you. We are not coming to fight, but we are coming to your office, sir, so that you can understand that we need justice. So that you can understand that we need justice. Fabims have left them a long time. He's no longer with Naira Marley. He's not there. We need justice. So we are going to do a peaceful rally to your office. Either on Tuesday or Wednesday, I will get back to the general public on that. We are going there. Gbogbo ẹ̀yin abiyamọ tí ọ̀rọ̀ yìí dùn. Abiyamọ ṣọkùnrin nìkan kò lè ṣobìnrin nìkan. Abiyamọ. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́, all the young ones that truly, truly wants justice for Mohbad, we will pick a date either on Tuesday or Wednesday. We are marching. We are marching to their office. We are going there because we need justice. We do. It's a peaceful one, no? Our constitution gives us a right to protest, right? And it gives us a right to dialogue with you people. Ẹ ṣáà lè ní ká má dialogue pẹ̀lú yín. A máa kóra wa, a máa wá bá yín. A wá jókòó síwájú yín. A wá bẹ̀ yín. A wá sọ wípé gbà wá o! Iná ọmọ jó wa. À ń bọ̀. So that you can understand that your investigation has to be properly done. We are coming. Governor of Lagos State, sir. Babajide Sanwo-Olu, sir. Commissioner of Justice, Attorney General of Lagos State, sir. Lawal Pedro SAN, sir. Commissioner for Youth and Social Development. Commissioner for Youth and Social Development, sir. The Speaker of Lagos State House of Assembly, sir. Chairman of Police Service Commission, Mr. Solomon Arase. I don't know if I'm right. We need your attention. My humble foundation is sending a letter to that respect. Anybody that is interested should please let me know. DJ Splash, we're going to come and get him help too, because that one too must not die on us. Now, Davido, thank you. I heard you supported them, but I need you to do more than support them. Financially, I heard you supported, but I need you to do more. Don Jazzy, a lot of you look up to you. We need you. Olamide Baddo, mo mọ̀ pé òkè fẹ́ sọ̀rọ̀, ó máa jẹ́ ó láti dá sí ọ̀rọ̀ ilé yìí. It's you people's industry. The likes of Fela, the likes of our daddy Ebenezer Obey, the likes of Sunny Ade, the likes of 2Baba, the likes of so many artists paved this way for you people. And you people must not disappoint us. You must pave this way for the younger ones. Whatever is going on in that industry, Falz the Bad Guy, I need you. Macaroni, I need you. Bọ́dà Shaggy, Cute Abiola, Kiki. You all are entertainers and you all are youth, your younger ones. I can shout, For all I care, because I have a voice. Toyin Abraham, I need you. Nkechi Blessing, I need you. Eniola Badmus, ẹ jáde síta, ẹ lọ sọ̀rọ̀ politics. A fight for one is a fight for all. They cannot be bigger than all of us. This boy's death must bring justice, not just to him alone, but to all other upcoming young boys who has risen from the slum and looked up to you people out there and say, "I want to be a Wizkid." Wizkid, I need you. Tiwa Savage, I need you. I need all of you on board. These young boys, they come from the slum. They come from the ghetto. Just like most of you did. And they look up to you people and say, "I want to be like them. I want to make it." And they have so much talent. Music is one of the talent that has put Nigeria on the map. Music has made us proud. Afrobeat to the world. I saw this boy recently at the Headies. What's his name? The young boy that got an award and he gave a speech at the Headies. He just won an award with Selena Gomez. What's his name? Where is it? Follow him, you know, to look. Is it Rema? That boy gave a speech and I was so happy. I was like, "Ah, these people are making us proud. These children are making us proud." And it's nǹkan táwa ò lè ṣe, àwọn ọmọ wa ń ṣe, àwọn àbúrò wa ń ṣe. Rema, I was so proud of him. Nigeria is blessed with talent. And we cannot allow nobody, no cult, no one pull them down. Asake is making us proud right now. It wasn't easy. We will not allow nobody pull those children down because that's what's giving us joy. We dance to their music. The world listens to their music. They celebrate them. Burna Boy is making us proud. Davido is making us proud. And what's that name? That girl, all those, there's so many of them. We will not allow what Fela, what Sunny Ade, what Baba, 2Baba, what, there's so many of them. There's so many legends. We will not allow what they have toiled for. The pattern they have paved, the new children come on board and make so much from. The new young ones come on board and make so much. We're not talking about children. I'm not talking about the Burna Boys. I'm talking about the young ones, just like this boy that died. They come on board to make money from this, to give life, to give music. Tunde Ednut, one of the reasons why you are so popular is because of all these people, because you post them back to back. We will not allow that. A lot has failed us in this country. A lot. A lot has failed us. And I give kudos to the likes of, I may not say this all the time, but Falz the Bad Guy, Macaroni, any day. A lot has failed us, oh. But this one thing that we all hold on to, that we all glamour onto, that these young ones look up to with so much talent, and they want to give all their talent, they want to showcase, and they have so much talent. This one thing, you people are not going to destroy it. Who is Naira Marley? Ta ló bí? Ta ló ṣe fún tó ní tọbẹ̀ òṣòro? Ta ló gúnyán fún? Ta ni Naira Marley? Bó bá ṣe wèrè ẹni London, London ló wọ ò lè gbé wá bíbá ẹ̀. Kò possible. Ẹ lè pa wá lọ́mọ jẹ o. Kẹ́ lọ bẹ́ẹ̀, it's not possible. We need justice. And I am not just shouting. We will take the necessary steps. And for these steps to work, we will come out. And Luta Continua Victoria is definitely going to be accepting.
Èmi kọ́ lẹ ti ń pè mí ní wèrè, èmi kọ́ lẹ ti ń pè mí láṣẹ́wó, èmi kọ́ lẹ ti ń pè mí lọ́mọ àlè, èmi kọ́ lẹ ti ń pè mí nǹkan tó bá wọn kẹ́ pè mí ní àlàlà ńlá ńlá yẹn ò ní kí n má sọ tọrọ máa sọ tí máa fi kàn mí. Ẹ kọ́ lẹ lè pa mí o. But you cannot kill all of us. If you kill me today, somebody else will get up and fight. There's no more fear. That is why we chose democracy, right? It's supposed to be a government for the people. I be by the people. About the sọ English yẹn, right? It has to stop. These boys cannot be living in fear. It is not a must that they have to be under your record label. If they come on your record label, they don't want to stay there, let them go. They are not just sacrificial lambs. If that's the way them Sunny Ade and Ebenezer Obey and 2Baba and Wizkid and the rest of them did it, everybody will not be there today. Excuse me. Am I making sense? Am I speaking the language? They are not sacrificial lambs. There's no do or die in this life. Ẹ ò bá mi ṣe mọ́, kò bá mi ṣe mọ́, wá dìjà ó dogun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ṣe dìjà tó dogun? Kí ló dé tó ṣe dìjà tó dogun? Naira Marley, we heard your story way back. You know, ọmọ London lèmi, máa lọ London gan. But we gave you a benefit of doubt. We gave you a benefit of doubt. We believe that, oh, he had this bad boy lifestyle, but I mean, he's reformed, he's changed, he's brought the music, he's brought the fight, and a lot of young people, even I have sent boys to you. You disappointed us, wallahi. And that's why I'm not saying you killed him, but you had a hand in everything that caused that boy pain, agony, trauma. You had a hand in it. And if you say you don't, you gotta come out and defend that. You cannot keep killing our boys and killing their dreams. It is not a must. It is not a do or die. And the government, you need to come out and straighten these laws. When I say reform the police, reform the police, they say I'm shouting too much. You guys need to work on your police force, please. Our president, Asiwaju Bola Ahmed Tinubu, said we should let the poor breathe. Well, let the young ones breathe. The poor cannot have a case and go to the station and they will be heard because they will ask them to pay. They will victimize them. They will bully them. Corruption, corruption here and there. No justice for nobody. Look at them saying, oh, he wrote a petition, he did not come. This one came, and so you did not do the case. How? Under which law? Ọmọ ọlọ́mọ wọn sá wá báyìí, ó lọ́n fi lẹ́tà láti lọ́ọ̀yà sọ fún yín pé à wọ́n fẹ́ pa àwọn ẹni kó tún wá jókòó tí ẹni tó fẹ́ pa òun níbi tó ti ṣe irú ẹ̀, kó wá jókòó tẹni tó fẹ́ pa òun kó máa jọ máa dájọ́, kó wá mú ọ̀rọ̀ ẹ̀ kó rope ọmọ ọlọ́mọ ọmọ kó kúkú wá pa pátápátá tuntun yányán. We need to do right. The government has to repair the world because we ourselves, we need to start from us because we are the government. The government was not made by iron or steel. It was made by human beings like you and myself. And we need to stop being in fear. Why are you people always afraid? Why are you people afraid? For what? For who? Nobody is more Nigerian than any Nigerian. You must know your rights and you must know the law. And you must come out and speak. That's why God blessed us with the internet. That's why God blessed us with the internet. If you are being victimized or intimidated and put it out there, send it to all these bloggers, let them put it out there. Go, make a noise about it so that your voice can be heard. By the time one person shouts, second person shouts, third, they will sit down and say, you know what, let's put this thing in proper structure. Let's restructure this thing so that when people have genuine problem, they can walk up to the police station and they can lay their complaint and get justice. Yes.
Should come and tell me that wetin concern her. This matter, e concern me, concern my head, my leg, my shoulder, knees and toes. Because my generation yet unborn. They must not miss this. There must be a change. My generation yet unborn must not miss this. There must be a change. And that change starts from you and I. It starts from me and you. We are all sinners. We are all sinners. Fúnkẹ́ Akíndélé, mo ní ìdí ẹ. We are all sinners. But gbogbo wa la bímọ. Ẹni tó bímọ, ó adopt ọmọ. Ẹni tó adopt ọmọ, ó lábúrò. Ẹni tí ò lábúrò, ó ní ẹ̀gbọ́n. Ẹni tí ò ní ẹ̀gbọ́n, ó léyàn. Nígbà tó bá jókòó tá a ṣe báyìí, ta ní kò kàn wá? Tá ọmọ adé ń kú, tó dẹ̀ ń pa wọ́n, wọ́n ló fẹ́ gbé ṣe ní ayé. Àwọn ló fẹ́ tún ní ayé ṣe. I'm not a saint o. I am not. Èmi náà lẹ́ṣẹ̀ tèmi. Ṣùgbọ́n kò wá ṣe bí ká pa ọmọ lọ́mọ o. Kò wá ṣe bí ká ní ọmọ lọ́mọ lára o. Associations of music record labels. I need all of you on board. Because ó délé yìí. Ó bá kí ló ń porúkọ ẹ̀? Ó bá Olúgbọ́n. Tó bá dé lọ́la, ó lè lọ ṣèṣọ́dọ̀ tiwa náà. Ibo la máa fojú sí? This boy's spirit is not resting anytime soon. He wants justice. He has been tormenting my soul to speak out, and I am not just going to speak out, I am going to take actions, and I'm going to do the right thing. I'm going to get legal advice, get my, what's it called? My foundation on it. I'm going to do the needful. We're going to march to their office. When we go once, they don't answer us, we go again, we go again, we go again, we go again until they answer us. We must get justice. Number one, the way they buried him, he's a celebrity. Bóun kò kéré tó. Eh? Celebrity, èèyàn kọ́kọ́ ló ní celebrity, gbogbo ayé ló ní celebrity. Bàbá, kí ló ń porúkọ ọmọ náà? Ẹ bàbá Ìmọ́lẹ̀, the way you buried that boy, mba. When the police are done with doing their autopsy, ṣé autopsy àbí kí ló ń pè? When they are done, we will now bury him properly. We will bury him so that when his son grows up, his son will be able to go to where his dad was buried. Do you understand? So we need to give him a proper befitting burial. So we need the family to come on board on this. We need you, the father, to agree on this. Ọmọ yín ni, but ọmọ gbogbo wa ni. Àjọ ilé àjọ ní ni àjọ bí ní báyìí. Èmi gan di ìyá Mohbad báyìí. Àjọ bí eléyìí báyìí. Ọmọ wa ló kú o. Ọmọ wa ló kú. A gbọ́dọ̀ sin dáadáa. When they are done with the autopsy or whatever it is, we will get him a proper burial ground. We will bury him. Davido, Wizkid, Burna Boy, Don Jazzy, Tiwa, all of you. I need you on board. That boy must be buried well. We must give respect to that industry. That industry that has put you people on the world map. That industry that has put you people where you are today. That industry that has paved way for you people. You people must pave way for the young ones. I will not allow it. I will not keep quiet yo. Bàbá fẹ́ ń dákẹ́, lẹ́fẹ̀ẹ́ kí n bọ́ fìlà yẹ ẹ máa ṣe ohun tá a sọ. That boy must be buried well. We need his family on board. I need his mother's contact. I need his father's contact. Whoever has that contact should please send a message. Sharon, fún mi nọ́mbà mi, fẹ́ fi nọ́mbà mi sórí bíbá ìkọ́sí mọ̀ pé wọ́n máa fún mi nọ́mbà ó ètò pé fún mi nọ́mbà tó lè filẹ̀ pé nọ́mbà tó bá lè filẹ̀ fún mi jọ. Fún mi nọ́mbà. Kí ni nọ́mbà náà? Okay. 09165431801. 09165431801. Please, anybody that has the mother's number, the father's number, send it to me. My lawyers need to speak to them. I also need to speak to them. Funke, my love, yes, thank you so much for supporting this cause. I am really, really grateful. Yes, this is how we know people who love Nigeria. This is how we know how it's not during election time I bother anybody. Listen, Tony Abraham, God bless you. Nkechi Blessing, God bless you. I need you guys on board. Eniola, come here. We need you on board. I need everybody that can Surround us together. Let's do this. It's not my fight. It's everybody's fight. It is not my war. It's everybody's war. As many petitions that can be written from different, as many letters that can be written from different foundations is acceptable. As many lawyers that we can put on board. In fact, if it's 200 lawyers we need, first the bad guy, you're a lawyer, I need you on this one. I need everybody. We must get justice for Imole. We must get justice for Mohbad. Eléyìí ò ṣe pé ká máa gbé picture Mohbad, ká máa sunkún, ká máa, no, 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 no. Reality must happen and there must be a work. We must do a work so that next time this will be an example to other. It will be an example to other promoters that tẹ́ bá ti gbọ́mọ, when you get people on board, when you don't like those boys or those boys say they don't want to do again, you leave them. Give them what is, give them their royalty, give them their music, give them everything, and leave them alone. Don't tell them, don't come and play, don't sabotage them. That's the English for wàhálà tààrọ̀. Naira Marley, you sabotage that boy. You frustrated him. You dealt with him spiritually, mentally, physically. Come out and arrest me that I said it and let's go to court. Do you understand? And you asked a question. I have asked you a question. You called him your brother. Come out and defend how he's your brother. That one, we'll go back to that one. So, guys, thank you so much. God bless you all. This fight is everybody's fight, and we must fight it to the end. God bless you. See how it goes, sir. Let's see how it goes. This is how we are going to see it. This one is how we are going to see how it goes, sir. Ẹ jọ̀ọ́, sir. That's your good office that you are sitting on, sir. We want you to help us see to it that Mohbad gets justice. A fẹ́ audio. Now, before I go on, my foundation is going to write all the necessary authorities, all,
Olórí burúkú foundation.
Just like we did in the time of the rape case. They are going to write all the necessary authorities because he must get justice. My lawyer is on ground. Mama Mohbad, Baba Mohbad, ẹ bá ń sọ fún wọn. Àléwọ́ lọ́yà, lọ́yà wà ńlẹ̀ o. Lọ́yà wà ńlẹ̀ bí ìyẹ̀pẹ̀. A máa ṣẹjọ́ eléyìí o. Help me send a message to Baba Mohbad, Mama Mohbad, ìyàwó Mohbad àti gbogbo family Mohbad. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa ṣẹjọ́ eléyìí o. Lọ́yà wà ńlẹ̀ o. Foundation wà ńlẹ̀ o. We are going to fight this battle because we must see that he gets justice. There is no Nigerian that is more superior than any other Nigerian. This boy suffered. This one is like no evidence. Evidence is pọ̀ ńlẹ̀. I haven't slept well in days. In fact, the Abuja I went to, I just don't have a choice ni. Bàbá gbàṣẹ, a gbọ́dọ̀ lọ ṣe. Not be myself. I close my eyes, I keep seeing this boy. He is crying for help. He is crying for justice. And he has to get justice. Daddy wa yìí mo ṣe ń bá wí sọ̀rọ̀ sá o. Governor Sanwó-Olú sá. Ẹ jọ̀ọ́. He must get justice. We must know exactly what happened to him. Ìyẹn ni. Thank you, sir. We are taking it one by one. Now, ẹ má bínú, I have a lot of things I so that I can remember everything.
Word for word, right? I have a lot. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àwọn police sílẹ̀. I want to leave the police. Let me come back and sort out this before I go there. Naira Marley, come here. You said in your word, "Hello guys, I have been shattered." I'm reading Naira Marley's kini báyìí. "I have been shattered. Don't even know what to type since I have been so hot, wàláì." Orí ẹ lórí Snapchat tó ń jó lọ́jọ́ kejì àbọ́jọ́ kẹta tọmọ yẹn kú o. Ṣé ara, is that how you are grieving that way? Tó ń jó tó ń ṣe ẹ. Ṣé ara grieving tiẹ̀ nìyẹn lórí Snapchat tiẹ̀ mo rí o. So, but ẹ jẹ́ àfihàn lẹ̀. Let's leave that one. But guys, let us do this for Mohbad. You asked us to do this for Mohbad, so we are doing this for Mohbad. Eh? Naira Marley, you're somebody I liked a lot. I dance to your music, you know, the ones that I can dance to, not everything. I even did TikToks on your songs. I remembered one of my boys, Fabims. In fact, immediately I started seeing all this story flying out, I had to call the boy fast. That, "Hey, come." He said, "I'm okay, I'm okay, I'm okay. I've left there since last. I called you, but you know that time." I said, "Okay." I went to that boy's page. I only saw one picture of him. This is a boy that had lovely songs. He was doing well. I was so happy that you signed him. Ọ̀rọ̀ pọ̀ nílẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nílẹ̀. And for me to even send, I sent sons to you, one of my adopted sons to you that also wanted to go into music. Thank God you even helped me reject it. Pé you don't do this kind of music. His music is too foreign. Thank you for not even accepting him. Ẹ ṣé gan. Torí àwọn ọmọ bí tá a bá kù sí báyìí. Bí mi bá bá mi báyìí. But ẹ jẹ́ àfihàn lẹ̀. Let's come back to you. Where did I stop? But guys, let's do this for Mohbad. In your words, oh, Naira Marley, in your words. I know internet can, internet will. Because this is beyond internet. Our abiyamọ, eh? We are taking this fight to their office. Agbára Ọlọ́run. This is not only about internet here. We are bringing that revolution to reality. So we are going to do more than internet. Iyabo, calm down. Where did he go? We must know. Òótọ́ ni. Who took him there? A gbọ́dọ̀ mọ̀ tó tọ́. Who are the people he was with? Very correct. These are the investigations that they are going to do now. And I'm going to call on the right authorities that will do it. Don't worry, don't worry, don't worry, don't worry. Who was he last seen with? Gbogbo ẹ̀ la máa mọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. What was the nurse treating him for? We will know. Who is the nurse? Gbogbo ẹ̀ náà. Everything that you are writing is correct o. But mò ń bọ̀, mò ń bẹ́yẹ́ bọ̀ lórí ọ̀rọ̀ Naira Marley, but ẹ jẹ́ á máa kà á lọ. What was the nurse treating him? Why was there no autopsy? Ìyẹn gangan la wá fẹ́ jà lé lórí báyìí. Wọ́n gbọ́dọ̀ ṣe autopsy yẹn. Wọ́n gbọ́dọ̀ ṣe é. Bọ́ọ̀ bá ṣe, àwa abiyamọ, à á débẹ̀ pẹ̀lú pátá àti bra. Wọ́n gbọ́dọ̀ ṣe é. À á dọ́fíìsì wọn, à á lọ jókòó bẹ́ẹ̀, bàbá jókòó bẹ́ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n bá dá wa lóhùn. We are getting there. Why was he buried so quick in that manner? I thought he's your brother. Question tó béèrè yẹn, ó rú mi lójú díẹ̀. He's your brother now, you loved him. And he was signed to your record label, àbí? Why was he buried so quick in that manner? Ah, o ò ní nọ́mbà bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ ni? O ò ní nọ́mbà family ẹ̀ ni? Okay, I'm coming. Who paid Instablog to say eye infection first? Àmọ́ láti bè lọ́wọ́ Instablog yẹn tó sọ yẹn àti mọ̀. We owe Imole this. Ah, you owe him plenty.
Marley, you owe him plenty. Hey, you owe him plenty, you owe him plenty. Hey, there was another post. Oh, mo ń bọ̀, mo ń bọ̀ yẹ bọ̀ lápò. Ah, oh God.
Okay.
You said he's your brother. So, I want to ask you a question. If truly this boy is your brother, I'm not arguing with you. Now, everything that you say, mo gbà. Kò yẹ, but èmi náà ní question láti bí. Ṣé mo pé you have asked question. This question that you have asked us, we are taking it to the right authorities. They will help us get answers, no doubt. We will do that one. But me now, I want to ask you a question. Not one question, questions. Ló ṣe bí question, wà á náà fẹ́ bí ẹ́ question. This boy you claim is your brother. Ìjà dẹ̀ dé. I saw your video then. It was a live video. You said he has mental health issue. Abi? I saw another video where you said he forgets things. He's your brother. He's your musician. Ó ṣe kò ṣe. He did one, two, three, four, some few songs for you, which you are benefiting from under your record label. Abi? So what did you do when you found out that he had mental health issues? Oh, you know his dad is poor. You know he's a struggling boy. So what did you do? As he's your brother, he's under your record label. He's using his talent to make money for you. So what did you do, my dear brother? How did you help him? Did you call his dad and his mom and sit them down and say, "Please, we need to take care of this guy. We need to find treatment for him. We need to show him love." You understand? Mohbad, even if you don't want to be part of, you know, my whatever anymore, it's fine. You're my brother. We need to get you help. Did you show him love? Did you stand by him? Did you take him for treatment? Did he get the necessary help that he needed to get because he worked for you? He sang for... Yeah, take it easy. Okay. Calm down. What did you do about it? In your words. So I'm asking all you record label people. That's why I said tag all of them. I need to know. When you guys sign all these young boys and they have issues, spiritual, mentally, emotional issues, is it only what you can get from them that benefits you? Or you guys don't go out of your extra mile to make sure and see to it that they get the necessary help that they need? I need to know. These are the questions we're going to ask. Because you guys cannot make that mistake our forefathers has made. You can't do that. We can't keep saying that the youth are the leader of tomorrow and that the youth are the one destroying everything the more. We can't do that. It's not possible. So I need to know. You need to answer me that question. I want to know so I know who to blame. I need you to say, "Oh, I did everything in my power. You know, I even paid for his, you know, psychiatric hospital to take care of him, booked him into a..." My dear. Excuse me. My mom suffered mental health. And for good 30 years of my life, I took care of her. So when it comes to anything mental health, I have a very wide understanding about it. They can always get help.
But in love and not in fear. In love and not in intimidation. In love and not in pain. What did you do? How did you seek help for that boy that put food on your table? How did you help him? You said he's your brother, my dear. I want to know how you helped him. It's important to my spirit to know. And I like the fact that you called him your brother. I like the fact you said you were shattered. I want to know, what did you do? That's number one. Let's move that aside. Now, number two, we have seen different videos of him, of people bullying him. Now, you said you're not the one that sent people to bully him. You don't know nothing about the bullying. But what did you do about it? He's your brother. You love him. You want us to fight for him. What did you do? Did you come out to say, guys, please, don't, nobody should harass this boy again. He's no longer under me, but you know what? He's my brother. I love him. Nobody should come from him. Sam Larry, leave this boy alone. Why? Mo ti ń bọ̀ títí Sam ìyẹn mò ń bọ̀ lọ́nà yẹn jẹ́ kọ́kọ́ parí ti Naira Marley náà mi ìfẹ́ máa jókòó. What did you do? How did you stop it? He sang it in his songs. He said it in his words. He kept mentioning your name. And these are not, he's not just saying it. There are evidences, there are videos everywhere he goes to. Even in London, everywhere this boy went. Oh God, I cannot. Do you know, guys, I was only with this boy for 3 days. And I could see the amount of fear. He was so disturbed. In fact, at the time, I kept asking my man, what's wrong with this boy? Because he kept like, he's always, you know, he was like so disturbed. He was just, ah, mama, mama, ah, mama. She was like, what's wrong with you? Ah, I'm fine, ma, ah, ma. A lot is going on. But when I come to Lagos, I want us to do TikTok. I want us to do skit together. I want to do skit. I said, okay, when I come back, you know, I'm very busy. Ah, I want us to do skit together. Don't worry, I'll come and meet you anywhere. I said, okay, no wahala. I will, no problem. When you come, when you come. But you could see that there was, you can't explain what was wrong with him. I think that Omowunmi even had that discussion at the time that what's wrong with him? He's so paranoid, he's so afraid, he's so disturbed. Naira Marley, what did you do? He's your brother and you love him. What did you do? He's under your record label. Now, I probably won't even have asked you what did you do if after this boy left you, you paid him all his royalty and you gave him the password to his music. Is it Clement Penoshe catalog? What do they call it? Is it his catalog? Am I right? I found out that he hasn't benefited anything from his music that he did with you. So how do you expect him to get help? How do you expect him to be okay? Tell me how. Everything that he has done for you. Please, you have to come out and prove me wrong, and I'll be so happy. Everything this boy has done for you, music-wise, he's under your record label. How much have you paid him? What is his royalty? Where is his money?
Ciao, sono Yuri Chechi. Vuoi sapere quanto vale la tua auto? Vai su noicompriamoauto.it, inserisci i dati della tua auto e ricevi subito il prezzo di vendita. E per venderla vi basterà recarvi in una filiale come questa. Fidati di me, scopri subito quanto vale la tua auto su noicompriamoauto.it.
His money. Because right now they are streaming that song, it's going on. I hope you are not thinking that the money is going to be yours alone. Hello? How did you help him? What did you do? But you sat down there and you allowed them bully him.
From time to time. He couldn't go to shows. He was scared. He was paranoid. I remember in London, he was telling us he needed security because he wanted to go somewhere. He's afraid that then the Marlian boys don't come and beat him. I was like, oh, why would they want to beat him? I didn't get the scenario. I didn't understand what he was saying. All these videos that they have about him that is coming out now, people are saying, oh, you have this video, you didn't bring it out. Please, where is the liver that they will use to bring out the video? Because when he came out to clearly say, oh, these people are doing this to me, they are doing that to me, how many people stood by him or for him? Even me, myself. We all took to what Naira Marley said, that he's running mad or he's mad running. So, I mean, when you already have, let me tell you something. People say, oh, Iyabo, let me deviate a bit. 2 seconds, I'll come back. People say, oh, Iyabo, but then you don't used to talk, you used to be very quiet. That's what is not a product of the society. I have been so pushed to the world that I don't even care no more. Because all die na die, and one day person go die, no be two, and I can never. The worst thing I would ever do in my life is fear death. I would never fear death because I would die. And why would I fear what will kill me? It is what I will eat tomorrow. And the bills I will pay tomorrow, that's the one I worry about though. Because I don't know how it's going to be. But that date will happen to everybody. But not everybody has that liver. But this boy tried. He tried. He sang it in his song. He said it in his words. But he's your friend and he's your brother. What did you do? You are shattered. But they kept bullying him here and there, doing this to him, that and this. What did you do? Where is his music? Where is his money? Where is his royalty? I heard you have. I pray they are lying to me, oh, because they are coming for you. That's the only case I have with you, Naira Marley. That for me, that's the only one I have with you. The other ones that they are talking about is the government that has that one with you. Me, my own case with you, because my lawyer is going to write you. Yes, my foundation will write you. I want to know his money. What's happening to it? His sons, àti aṣá ní contract they sign. Ó dẹ̀ máa ní bó ṣe máa máa gbowó ẹ̀, àbí royalty gbogbo ẹ̀, á ní bó ṣe máa máa gbà á now. So where is this money? He has a son. Forget everybody that say, hey, I will send you to university in 20 years. The boy is a liar. Irọ́ ni o. Tá a bá máa fi ṣe ìṣèbọ́ èèyàn ní wáyé báyà náà lè tá máa ń promise, promise and fail ní gbogbo wa la ẹ̀yin ọmọ ènìyàn. Bọ́lá ṣe dá gbogbo wa nìyẹn. Gbàtà bá ṣe lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì wáyà sú everybody, ó yá yìí kí ló dé gan-an má ta mí náà. So release it o. He's your friend. He's your brother. You love him. Release it. Yes, because I heard that this boy, you have not given him one kobo from all his music. He said he's no more with you. You said he had mental health with your own mouth. I watched the video then and I watched it again. You did not get help for him. You didn't give him money. You didn't give him any support. They kept on bullying him here and there, telling him he couldn't come for shows, this and that, that and this, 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 this. They frustrate. Do you guys know what it is to live in fear? Do you know what it is to be traumatized? That guy must have had the highest PTSD ever. Beating him up, and they keep calling your name, and you had nothing to say about it. You didn't get any protection. You didn't come out to say, no, leave that boy alone. You allowed them bully him, and you had nothing to say about it until when he died. You put his picture on your fucking page. Àwọn wèrè wo tẹ̀lé ó ṣe ń follow Naira Marley iná. Ṣé orí yín gbálẹ̀ ni? You put his picture on your fucking page and you call him your fucking brother. That's a fucking lie. Naira Marley, I'm talking to you. I don't care although you say you gangster, ṣe you been to prison 124. Oh, tí wọ kirikiri ni. Ó bá wọ kirikiri ò ní fẹ́ wọ ọbẹ̀ mọ́. Oh, tí wọ ẹ̀wọ̀n gidi. Yeah, bí ṣe cell lẹ́ ń pe cell London yìí tẹ̀ ń gbádùn tó jẹ́ pé ẹ tún máa sọ cell tẹ́ fẹ́ lọ lẹ́nìí. Èwo lẹ́ni kẹ́ tún lọ lọ́la. Ẹ gbádùn bẹ́ẹ̀ máa bọ́ bí ìbá ẹ̀kọ́ wa lọ bí kò mọ bó ṣe ń lọ. Wàá gbélé gbọ́. What did you do?
He's your brother. It's your own words ni o. Naira Marley, your own words, your own words with your own mouth. You said he's your brother, so what did you do? They harassed him, they bullied him. He kept. Ẹ̀gbọ́n Sam Larry. Torí àgbàyà ni ẹ́, mi ní nǹkan kan tí mo fẹ́ pè é ju àgbàyà lọ. I saw your video. You said, ah, Baba Jabi Kakuko, you don't have anything to do with it. You don't have anything to do with his death. Okay. We hear you don't have anything to do with his death. Okay, but all the bullying that you gave this boy, that you made him develop hypertension. At a young age, he developed hypertension. He was traumatized. At least we do not see anyone. We saw what you did this year. Tó bá jẹ́ pé ẹ ti níjà tipẹ́tipẹ́, let's assume that àwọn yẹn tipẹ́tipẹ́. The ones we saw this year, a few months ago, you still went to meet them on location. You said kò ní kúrò bí báyìí. Kò ní kúrò bí báyìí. That means you want to kill him. Àbí ọmọ Yorùbá ṣáà ní wáyé dájọ́ sọ Yorùbá. Kò ní kúrò bí báyìí. That means you want to kill him. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa sà? Because ẹ bímọ tí ń Sam Larry. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa? We want to know. Ẹ ṣàlàyé fún wa. At least let us know exactly what he did wrong. Ah, ó máa ó bú mi ni. Ah, ó ṣe báyìí fún mi ni. Ẹ come and explain yourself. So ká kúkú mọ̀ pé okay, oh, ó deserve ikú tòótọ́. What did he do? Did he molest your daughter? Did he sleep with your girlfriend? Did he kill your, kí ló ṣe? Ṣó pààyàn ni? Kí ni àṣà ni tó ṣe? Let us know, what did he do? We must know what he did wrong. So it's not about you coming and say, ah, èmi kọ́ mo pa. Ah, ìgbà míì wà, kò dìgbà tó bá gbé ọ̀bẹ síyàn lọ́rùn ló pààyàn o. Kò dìgbà tó bá gbé ọ̀bẹ tó ṣe báyìí fún yàn lèèyàn kú o. Ẹ pa bọ̀bọ́ yẹn sáyé. Ẹni kó lọ máa jíṣẹ́ ní ọ̀run. Ẹ dẹ̀ bímọ tiyín. Ah, gbogbo ẹ̀yin abiyamọ ayé o. Ẹ ti ṣe tipẹ́, ẹni rí lè ṣègbè wàláì. Bóyá kẹ̀kẹ́ yára pa èmi náà kí wọ́n máa lọ, torí mi ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí máa níyànjú. What did he do? Àbí people will not say, because before you know that you say, Ìyá Ìyábọ̀, ọmọ àlè Yorùbá ní kíní kan. Yorùbá ẹgbẹ́ yín lẹ pa o. Torí bò bá ṣe pé ìgbọ̀ngàn lẹ dúnbò ẹ̀, àlè ìfẹ́ pa tẹ̀mí tẹ̀mí, torí ọ̀bọ̀ yẹn ọmọ yẹn fò ni. Wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ ẹ wo bàtà tó dé tó sáré dìde ní ọmọ inú ẹ Sam Larry, Sam Larry òfò, Sam Larry òṣì, Sam Larry ìbànújẹ́. Ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀. Ó jókòó, ó bímọ tiẹ̀. Ó fi ààbò bọ́ àwọn ọmọ tiẹ̀. Ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ṣe báṣubàṣu. Ọlọ́wà ṣáyé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, ó máa jáde sí ohun tó ṣẹlẹ̀. Àwọn abiyamọ fẹ́ mọ̀. A fẹ́ mọ̀ abiyamọ, a fẹ́ mọ ohun tó ṣe tó fi jókòó, tó fi wò pé ìwọ Sam Larry, ìwọ ọmọ ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lépa, ó ń lépa, ó ń lépa, nítorí pé ó lé àwọn bàbá ìsàlẹ̀ lẹ́yìn. Ta ni bàbá ẹ̀ tó nínú? Dárúkọ wọn. Kò sí ẹni tọ́lọ́run ò lè mú. Kò lè sí ẹni tọ́lọ́run ò lè pa. Ṣé ọ̀gá wà ní ayé tó ò ní kú ni? Kò sí ẹni tó ò ní kú. Gbogbo alájẹ kú gbèsè. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀fọ́, mo lè sùn lọ́la kí n má jí mọ́. Ayé asán. Ṣùgbọ́n ta ló fẹ́ kí inú ọmọ jó òun? Sam Larry, ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lé kiri, ó dẹ̀ tún bẹ́ẹ̀, ó tún lo bọ̀dá sára ẹ̀gbọ́n sára. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó lè bàjẹ́ wọ̀ ló pa tòótọ́, bó tó pa ọmọ yẹn sáyé. Torí ó gbé lẹ́mìí gbóná. Ẹ̀rù ń bà gbogbo ẹ̀ ló rojọ́ fún. Ó rojọ́ fọ́kọ mi náà. Gbogbo ẹ̀ ló rojọ́ fún. Kí ló ṣe fún ẹ? Okay, let's say that it's not Naira Marley that sent him. Come on, what did he do? At least there will be something that he has done wrong. I'm still going to call the names of the people that are going to be involved in this case. As I'm calling your names, know that my foundation, ah, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé tó jẹ́ kí n ní foundation yìí o. Know that they will be writing you people one by one. When I'm now done with you people, bá ṣe mo ṣe bẹ́ ṣe ń gbà á ní Amẹ́ríkà, Gbogbo embassy, gbogbo wọn, wọ́n máa gbà lẹ́yìn kankan. Kò sí nǹkan tẹ́tẹ́ fi mí ṣe. Wọ́n mo ṣe wáyé, mo ti dẹran yín, ẹ pa mí. Mo ti dẹran yín. Ẹ fún mi jẹ, ṣùgbọ́n náà ń fún yín lẹ́ran ilé ìṣá. Ó máa há iná fún báyìí. Bẹ́ẹ̀ bá pa mí tán wà láì. Ọlọ́run ọba mọ̀ pé mo máa dúró sáàrin báyìí ni màá ní Ọlọ́run, hell I no go, heaven I no go. Kò bá jẹ́ 20 ọdún lẹ tó kún ẹ bọ̀ wá bá mi, a tún máa continue ní adúta continua Victoria Saturn. Ẹ lè máa kó àwọn ọmọ wa, ẹ lè máa kó wọn ní ẹ̀mí jẹ, ẹ lè máa kó wọn lọ́kàn jẹ. You cannot. It's not possible. And you people that are blaming Zino, I cannot blame Zino. Mélòó ni Zino? Mélòó lẹ ra ẹ̀? Nígbà tó nígbà tó ń fi kejì òun ṣé kí lẹ fẹ́ kó ṣe ọmọ lọ́mọ? Mohbad sì lára ju Zino. Ṣé Zino yẹn kí lẹ fẹ́ kọ́ fi Zino ṣe? Ẹgbẹ́ tó máa fi nà ẹyọ kan nìyẹn máa kan nì. Ẹ wá ní kó má support, kó má ṣe, kó má ṣe. Ẹ fẹ́ pọn ọmọ lọ́mọ ni. Ẹ rí pé ìyá àti bàbá ẹ̀gbọ́n tó kó sẹ́gbẹ́ ẹ̀ ní ẹ̀rí bóyá ṣe ni kó lè bá.
Un Campari Spritz, per favore.
Campari, Red Passion.
Ẹni kó lè bá wọn sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ṣe kó jáde kó ní òun fẹ́ ẹ fẹ́ kó kú ni. Ṣe ẹ̀ ń wá ẹ̀mí ni. Oh, Ìyábọ̀, ẹ jẹ́ n padà, jẹ́ n padà, jẹ́ n padà, jẹ́ n padà. Naira Marley, back to you, sir. You said he's your brother. What did you do? When they were harassing him, beating him, doing a lot of things for him, what did you do? Is it by force to be ordered? The promoters àti ẹ̀yin promoters tẹ wá bí by musical promoters, ẹ jọ̀ọ́, please, is it a must that when somebody leaves your record label, his career and his life must end? Please, ẹ jẹ́ ká mọ̀. Ṣé kóòtù lẹ̀ ń ṣe ká kúkú mọ̀ tá à ń jó sí? Ká mọ̀ tá à ń sá tá à ń waste owó wa máa lọ ṣóò sí? Ṣé kóòtù lẹ dálẹ̀ ni? Ṣebí school lọ sí ṣe kóòtù? Àbẹ̀wò ní kóòtù tẹ̀gbẹ́ wọ industry? Ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ bọ́mọ́ bá kúrò lọ́dọ̀ yìí káyé ẹ̀ bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yà bí ẹmọ ẹjọ́ ẹ jáde, ẹ jẹ́ ká béèrè question yẹn. Ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́, ẹ jẹ́ ká mọ̀. Máa mú gbogbo ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Ṣáà mo ń gbọ́ra mi padà, má bínú. Mo ń gbọ́ra mi padà. Kí ló ẹjọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Let us know one by one. That a boy cannot live in peace because he left you people. Àgbàyà Sam Larry àbí Sam kí ló ń pè ní sá. You say no be you kill am, we hear you, we accept. But wetin the boy do wey dey beat am up and down? Wey be say we don see you too for video, no be one, no be two. Wey you dey beat am, wey you dey beg you, we sure say you no even wan make e comot there alive. Tell us wetin the boy do you, make we for know. We need to know. My governor, on this Sam Larry's matter, I know he's close to you. I've seen you on his pictures. Ọba Elegushi, I know he's close to you. I have seen you and their pictures together. Ẹ jáde kẹ́ bá wa bí Sam Larry kó jáde. Ẹ má sọ pé ẹ mọ̀ Sam Larry sà. Kábíyèsí. Ẹ má sọ bẹ́ẹ̀. Kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún un. Tó ní wò ṣoṣo tó ní pé ọmọ yẹn fẹ́ ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa abiyamọ ayé afẹ́mọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Màá máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó yá. Ẹ lè fèmí ṣe kankan. Mo ti dé gungun mọ́ yín lọ́rùn. Àlọ́ kú mi sẹ́yìn lẹ́ni. Ọjọ́ tó bá wù yẹn pa mí dànù, kò sí wàhálà. Ọjọ́ kan yẹn máa kú. Ọlọ́run ṣe àwọn ọmọ mi wọ́n strong. Kò sí wàhálà. Tó bá wù kẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ bá pa mí, ẹ̀ lè pa soul mi. If you kill me, you can't kill my soul. You people should know that. If you kill me, you cannot kill my soul. And I am coming to the system that has failed all these young boys. I am coming for you. The system that has failed these young boys. And I will take it from the top. I won't start from the bottom. I won't start from the bottom.
Àwọn ti mọ́lẹ̀
Kí ló ṣe? What did he do? Okay.
I'm gonna see your body now. Ṣé nǹkan tó ṣe? I'm not even talk anything. Bàbá yẹn kọ́ máa lọ. Bàbá yẹn kọ́ máa lọ. Bàbá yẹn kọ́ máa lọ. Jẹ́ kí máa lọ.
What did he do? What did he do? A fẹ́ mọ̀ kí ló ń porúkọ àgbàyà yẹn náà? Sam Larry, this is for you o. Kí ló ṣẹlẹ̀ táwọn boys ń lé kiri? Ó máa ní nǹkan tó ṣe náà. Tẹ́ bá ní pé òkè ẹ fẹ́ báyàn wí. Ó máa ní ohun tó ṣe tẹ́ ṣe fẹ́ fi bá wí. Naira Marley, you wrote o, he deserves kí ló kọ iná? He deserves a befitting burial and justice. Ah, God bless you. Naira Marley, he deserves a befitting burial. Let's leave that aside. We will bury him. And justice, and that justice starts with you. Naira Marley, that justice starts with you. You need to be responsible for his son's upkeep, life, through his music that he did when he was alive. And that means you must pay that boy his royalty. You must do the needful. You must release his catalogs to him. Justice will start with you, Naira. Justice will start with you. It will start with you.
Okay, listen to this one.
Mohbad ká máa sunkún ká máa, no, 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 no. Reality must happen and there must be a work. We must do a work so that next time this will be an example to other. It will be an example to other promoters that tẹ́ bá ti gbọmọ, when you get people on board, when you don't like those boys or those boys say they don't want to do again, you leave them, give them what is, give them their royalty, give them their music, give them everything, and leave them alone. Don't tell them, don't come and play, don't sabotage them. That's the English for Naira Marley, you sabotage that boy. You frustrated him. You dealt with him spiritually, mentally, physically. Come out and arrest me that I said it and let's go to court. Do you understand? And you asked a question. I have asked you a question. You called him your brother. Come out and defend how he's your brother. That one, we'll go back to that one. So, guys, thank you so much. God bless you all. This fight is everybody's fight, and we must fight it to the end. God bless you.
Now, wow, so we see am o, my people. So we see Iyabo Ojo and Naira Marley. Upon all the shout she shout now, she not come finish the justice for Mohbad again. Which is not good. Let's listen to her husband.
C'è un Glovo per tutto ciò che vuoi. Ti basta ordinarlo.
I want you to please share your thoughts.
I think I'm the person even who caused all this wahala. Because if I didn't took Mohbad London or UK, I don't even know whether all this. Because I think.
Oh, so you were the one that took him to the show in the UK.
Yes.
So I think the whole thing, when they see all the, because after the UK, he got a show, he got a show in Greece.
Na Paulo dey talk o.
European tour.
Baba jege jege, like Auntie Buki used to say.
Opportunities again, you know. I feel so sad because
Ah, Oga Polo, thank you for at least before that boy kpai, him go abroad. Public,
Wetin that one mean before he kpai go abroad?
I'm saying a thank you to you. At least while he was alive, you touched his life.
Ah, I love music. I love his music. You know, time I
You, Oga Polo, if you hear that boy statement, the boy commend you for his statement.
Yeah.
The boy, yes, one of the video, the boy said that they were trying to convince the person that took him to London to drop him from that show.
The funny case about this guy is when I, you know me, when I make up my mind, because my platform that this year for One Africa UK is just to have the old school and the new school. So when I start looking at the old school and the new school, You know, and I said, "Where is Mohbad?
Wait, let's come back.
What's going on with Mohbad?" Because then nothing is, you know. So I called him. He didn't pick. Finally, he came back. So and we start talking. I said, "What's going on with you? Are you still with, what's really happening?" So he started telling me, "Baba, you know all those stories now." I said, "Listen, we are going for London and we get me your passport, we get you your visa, and we are doing UK tour, not only London. So we're gonna go to Birmingham, Manchester, and we sort out everything out, you know, and it's just the panic, like, you know, even when he came back, when he came to London and we are in one of the hotels, I can't remember now, and he started telling me there's a threat coming for him. Listen, I didn't know this thing is so bad like this. I'm not going to lie. I didn't know that it's bad, bad, bad.
Ṣé ẹ ń gbọ́rọ̀ o? Ṣé ẹ ń gbọ́rọ̀ o? Ó má jẹ́ pé ṣé una dey hear word o? Una dey hear word o? Ẹ̀hẹ́n.
When he told me that I need security, I said, "Are you on drugs?
London.
Are you on drugs? What is the security gonna do?" So she showed me something. That's when me and him just talk, and I said, "Listen, as far as you are here, you are protected. You are okay. Nobody is coming to touch you. Nobody is coming to do anything to you. Nobody." I spoke to him and his manager. She is this Shay girl. I said, "Nobody is doing anything to you, but we will get you a security guys like Wandeko, like other people. You don't need to have. London is a free place. It's not like, I know there's a lot of places that is bad, but nobody's touching you here."
Oga Polo, the boy know wetin dey tell you.
I didn't.
You see,
I didn't know how bad.
You see, sorry to cut you. The boy know wetin dey tell you. Why the boy dey tell you that thing? Look wetin, see, those people wey him dey relate with, he know.